Mo kí onílé, mo kí àlejò, mo kí ọba, mo kí ìjòyè, mo kí gbogbo àwọn ọmọ ọ̀dá ayé nílé lóko lájò lẹ́yìn odi o. Mo kí gbogbo àwa ajìjàǹgbara, gbogbo àwọn ajìjàǹgbara tí wọ́n ń jàgbara ní inú mímọ́, àwọn tí wọ́n ń jàgbara ní ọkàn mímọ́, àwọn tí wọ́n ò jà nítorí owó, àwọn tí wọ́n ò jà nítorí ipò, àwọn tó jẹ́ wípé wọ́n ń jà fún ìran wọn ni. Mo kí yín o. Tó jẹ́ wípé nítorí pé ẹ rí òtítọ́, òtítọ́ náà wá ló sọ yín dòmìnira tí ẹ fi ń sọ wípé àsìkò ti tó, pé ilé ti tó lọ. Mo kí yín o. Olódùmarè ọba dániwáyé kò ní jẹ́ ká rí gbé sọnù bí ó kì í ṣe bí ọmọ. Mo kí gbogbo ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa, ẹ̀yin brother wa, ẹ̀yin sister wa, ẹ kú àtẹ̀mọ́ra, torí wípé kò sí ẹni tó máa ṣe kí wọ́n rí wípé wọ́n kàn ń pa àwọn ọmọ káàárọ̀ òjìrè kínú wọn dùn. Àmọ́ mo wá kí yín, ẹ kú àtẹ̀mọ́ra. Mo kí family ọmọ tí wọ́n pa lọ́jọ́sí ní Ọjọ́ta, mo kí yín, ẹ kú àtẹ̀mọ́ra. Ara nǹkan tá a ṣe ń sọ wípé a fẹ́ kúrò lóko ẹrú náà rẹ̀, nítorí wípé ká má lè sọ̀rọ̀, ká má lè wo yìí náà ní nǹkan. Tí àwọn ọmọ Yorùbá bá ti rí wípé ìyà ń jẹ wọ́n, nǹkan kan ń ṣe wá, tí a bá ní pé ká fi ẹ̀hónú wa wọ̀n, pípa ló máa bẹ̀rẹ̀ sí ní máa pa wá. Kí ló wá kọ́ wa yẹn? Ó dún fún wa wípé inú oko ẹrú là ń gbé, inú oko ẹrú la wà. Àwa tá a wà nílùú òyìnbó, tẹ́ bá wo ìrìn àjò yìí dáadáa, kò kí ń ṣe ìrìn àjò tènìyàn, tó Lódùmarè ni. A ti kọ́ bí ìrìn àjò yìí ṣe máa rí, àwọn ọ̀run ti kọ́ kalẹ̀. Àwa tá a wà nílùú òyìnbó tí a wá ń pariwo wípé fáwọn tó wà ní ilé wípé ilé ti tó lọ, ẹ jẹ́ ká padà sílé, ilẹ̀ wa tá a wà lórí ẹ̀, ẹ jẹ́ kí àwọn àjòjì kan fi sílẹ̀ ká lè máa rí ayé gbé, ká lè máa rí ayé wa. A wà nílùú òyìnbó, a rí pé àwọn òyìnbó wọn ò ní nǹkan kan, àmọ́ bọ́n ṣe ní nǹkan kan tó wọ́n ṣe kí ni ìlú wọn da. Àwa tún wá lọ wo history, a tún lọ gbá history, a tún lọ ṣe research dáadáa. A rí wípé àwa ni wọ́n fi ń mí, láìsí àwa kò sí àwọn. Àwa tó wọ́n fi ń mí nísìn, wọ́n sọ wá di ẹṣin tí wọ́n ń gùn wá gàràgàrà, tó jẹ́ wípé wọn ò jẹ́ ká ní ìlọsíwájú. Iyì ilẹ̀ wa wọn ò gbéga, wọ́n kàn wá ń kó gbogbo àwọn nǹkan mèremère ibẹ̀, wọ́n kàn wá ń kó lọ ni. Èyí ló fà tára fi ta wá, tá a fi dìde wípé òmìnira dandan ni. Ẹ wá jẹ́ kí n wá sọ kinní kan fún yín o. Ṣe rí, òmìnira kò kí ń wá easily, nítorí pé ilẹ̀ káàárọ̀ òjìrè ilẹ̀ aládé ni. Tẹ́ ẹ bá ní kẹ́ wò ó, ó ti wà nínú oko ẹrú àwọn àjèjì tipẹ́tipẹ́, tó jẹ́ wípé àwọn kan wà ní máìlì 15. Àwọn ìlú òyìnbó aláwọ̀ funfun wọ́n wà ní máìlì 15, àmọ́ bá ṣe máa ṣú, àwọn ló máa sọ fún wa. Bá ṣe máa yàgbẹ́, àwọn ló máa sọ fún wa. Ibi tá máa rìn sí, àwọn ló máa sọ fún wa. Oúnjẹ tá à ń jẹ, àwọn ló ń fún wa. Aṣọ tá à ń wọ̀, àwọn ló ń pèsè ẹ̀ fún wa. Gbogbo nǹkan àwọn ló ń ṣe fún wa. Wọ́n wá dì wá lọ́wọ́ mú. Àwọn àgbààgbà wa tó wà lókè, tó wà lókè lókè, wọn ò lẹ́nu ọ̀rọ̀, nítorí wípé wọ́n ti kó wọn sínú pángolo. Àwọn ni wọ́n yan ọba, àwọn ni wọ́n yan ìjòyè. Wọ́n pa ìṣe wa rẹ́, wọ́n pa àṣà ara wa rẹ́, wọ́n pa culture, wọ́n pa ẹ̀sìn wa rẹ́, wọ́n pa gbogbo nǹkan wa rẹ́. Wọ́n wá impose Ọlọ́run wọn àti agbára wọn, wọ́n impose ẹ̀ lé wa lórí. Tí ìyà bá ti wá jẹ wájú, tá bá ní pé ó ti tó gẹ́, ẹ̀yin náà ẹ jẹ́ kájọ fojú ojú inú wo ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Ẹ wo bí ìyàn ṣe ń mú ní inú ilẹ̀ Nàìjíríà. Ọmọdé ò róúnjẹ jẹ, àgbà ò róúnjẹ jẹ. Wọ́n tún wá kó àwọn Boko Haram, wọ́n tún wá kó wọn sínú gbé pé kí wọ́n máa fi kú pa wá. Tó bá tún wá jí wa gbé tán, wọ́n máa béèrè ransom mílíọ̀n mílíọ̀n. Ẹlòmíì wà tó jẹ́ wípé ilé tó ní tó jogún lọ́wọ́ àwọn ìran ẹ̀ ló máa sáré lọ tà, ló máa sáré fi gbé owó fáwọn agbénipa yìí. Tó bá tún wá gbé owó fáwọn agbénipa yìí, àwọn agbénipa yóò tún ní fi ẹni tó gbé jí gbé sílẹ̀, wọ́n tún máa make sure wípé wọ́n gba owó, wọ́n tún gba ẹ̀mí lẹ́nu ẹni yẹn. Ọjọ́ wo la fẹ́ ṣe é dì? Ọjọ́ wo la fẹ́ ṣe é dì? Ṣé nǹkan tá fẹ́ máa ṣe lélẹ̀? Kí a máa ṣe kí ni? Kí a máa kégbe ìrora lórí ilẹ̀ wa, kí ọmọ kéku má ké bí eku, kẹ́yẹ má ké bí ẹyẹ, kí ọmọ ènìyàn má fọhùn bí ọmọ ènìyàn. Ṣe rí àwọn aláwọ̀ funfun tí wọ́n pàdé àpòpọ̀ tí wọ́n kó wa sóko ẹrú pẹ̀lú àwọn Fúlàní? Wọ́n mọ law of the universe. Wọ́n ti fún wa ní nǹkan èèwọ̀ jẹ, wọ́n fún ilẹ̀ wa ní nǹkan èèwọ̀ jẹ. Ṣé rí ìlú títí wọn, ó máa ń mọ́ tónítóní ni, nítorí pé èèwọ̀ ni fún ilẹ̀ kí ilẹ̀ máa dọ̀tí. Ilẹ̀ tó bá ti ń dọ̀tí, ilẹ̀ tó bá ti ń ṣe jágajàga, ilẹ̀ náà máa kẹ̀yìn sí irú ìlú bẹ́ẹ̀. Àwọn tó wá connect mọ́ DNA irú ilẹ̀ bẹ́ẹ̀ yẹn náà máa jẹ̀yà burúkú burúkú. Wọ́n mọ̀ wípé kò sí nǹkan tó kan àwọn nígbà tó yẹ pé DNA wọn ò connect mọ́lẹ̀ Yorùbá. Àwa ni wọ́n ń ba ayé ìlú wa jẹ́, àwa ni wọ́n ń pa ìlú wa run mọ́lẹ̀ mọ́lẹ̀, àwa ni ìyà ẹ̀ ń jẹ. Wọ́n gba gbogbo àwọn nǹkan tó yẹ ká máa fi gbé ìlú ga, wọ́n ba gbogbo ẹ̀ jẹ́, wọ́n gbà lọ́wọ́ wa, wọ́n wá wọ́n gàba lé wa lórí. Ṣé irú nǹkan bẹ́ẹ̀ yẹn la fẹ́ máa ṣe lọ, ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire?
Ṣé a gbọ́dọ̀ sọ̀rọ̀, a gbọ́dọ̀ wo kí wọ́n máa pa wá? Ṣé yẹn la fẹ́ máa ṣe lọ? Ẹ̀yin ọmọ káàárọ̀ òjìrè, ẹ lọ wo tán wá. Mo máa ń sọ fún yín wípé Olódùmarè ti kọ ìtàn wa sílẹ̀ kó tó di wípé àwọn ajogun dé. Olódùmarè ò ṣe mistake láti dá wa ní ọmọ káàárọ̀ òjìrè sórí ilẹ̀ wa, tó sì fún wa ní nǹkan mèremère sí pẹ̀lú. Àmọ́ àwọn ajogun náà dé náà wá tún gbogbo ẹ̀kan fún wa. Àwọn ajogun tó wá dé ìkókó wá ń ṣàjogun ẹyọ kan, wọ́n pọ̀ rẹpẹtẹ lé wa lórí. Bẹ́ẹ̀ sì ni àwa tí a wá ń bájà yìí, a ní nǹkan ogun, a ní kẹ̀kẹ́ ogun, a ní nǹkan ta lè fi gbéra wa níjà, nítorí pé wọ́n ti rí wípé afúyẹ́ òfútù fẹ̀tẹ̀ ní wá, a ní nǹkan ogun. Àwọn nǹkan ewé àtegbò tó yẹ ká tún máa fi defend ara wa, wọ́n tún bàjẹ́ mọ́ wa lọ́wọ́. Wọ́n ní pé ìyẹn ò dáa. Wọ́n dẹ̀ mọ mission tó fẹ́ wá ṣe fún wa. Ṣé àwa ta wá ń pariwo lókè òkun yìí, ṣebí part tiwa làwa ń kó? Ẹ̀yin ní kí wọ́n kó part titi yìí. Bàbá Awólọ́wọ̀ ṣe títí títí, ó ní wípé kò rí ṣe, wọ́n pa bàbá Awólọ́wọ̀. Bàbá Awólọ́wọ̀ ní tó bá pẹ́ tó bá yá, àwọn ọ̀dọ́ ló máa padà gbára wa sílẹ̀. Àwa ọ̀dọ́ tó yẹ ká gbára wa sílẹ̀ náà, àwa tún wá ń bẹ̀rù. Kò kí ń ṣe pé bí a pé mo ń sọ wípé bí a fẹ́ tì yín síta sẹ́nu kú. Àmọ́ tí a bá sacrifice, a lè ní freedom. Ṣé ẹ fẹ́ kí a fira wa sílẹ̀ sínú kí àwọn kan wà ní máìlì 15, kí wọ́n máa pàṣẹ gbogbo nǹkan tí àwọn ọmọ wa fẹ́ ṣe fún wa, àwọn ìyá wa fẹ́ ṣe fún wọn, kí wọ́n máa pàṣẹ lé wọn lórí? Àbẹ́ mọ̀ pé àwọn British ló ń control Nàìjíríà? Nàìjíríà, company British ni. Àwọn Fúlàní tí wọ́n gbé síbẹ̀ ni àwọn tí wọ́n ń bá wọn kó wa sóko ẹrú, tó jẹ́ wípé nítorí pé àwọn ò lè wá jókòó síbẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí, wọ́n ti wá jókòó síbẹ̀ rí. Àmọ́ nítorí pé àwọn Ìjẹ̀bú lé wọn lọ, wọ́n wá lo ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí, wọ́n wá gbé Fúlàní wá. Àwa tá wá ń sọ yìí, Olódùmarè ló gbé wa jáde tí a wá ń polongo yìí rere. Nítorí wípé ẹ jẹ́ kí n sọ kinní kan fún ayé ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire: tí òkè ò bá lọ bá Mọ̀ọ́mọ̀, Mọ̀ọ́mọ̀ sì ń bọ̀ wá bókè. Ẹ lọ kọ́ sílẹ̀: tí òkè ò bá lọ bá Mọ̀ọ́mọ̀, Mọ̀ọ́mọ̀ sì ń bọ̀ wá lọ bókè. Tí ẹ bá sọ wípé ẹ ní dìde nítorí pé wọ́n ti ń pa ẹyọ kọ̀ọ̀kan láàrin wa, tí wọ́n dẹ̀ ń ṣe kíni, tí wọ́n ń fi ìbọn yẹn tó fẹ́ fi gbá, tó fi ń lé wa kúrò nídìí ẹ̀tọ́ wa ni. Ẹ jẹ́ n sọ fún yín, àwọn tí wọ́n ti ní plan pé wọ́n fẹ́ wá gbalẹ̀ káàárọ̀ òjìrè, wọ́n sì máa wá attack wa. Tó bá attack wa, kí la wá fẹ́ ṣe? Àsìkò yẹ, jẹ́ ká dìde, jẹ́ ká gbára wa sílẹ̀. Ẹ má jẹ́ ká wo wípé ẹnìkan ti kú, èmi ò fẹ́ kú, ẹnìkan ò fẹ́ kú. Tá bá bọ́ síta in millions, wọn ò ní pààyàn kankan. Kódà gan pàápàá sẹ̀fù gan, mo wà ṣọ́ọ̀fọ̀ náà wípé nǹkan tán ṣe yẹn, àwọn gan ti máa máa regret, nítorí gbogbo àwọn alágbára tí wọ́n rò bóyá alágbára ni àwọn yẹn, tí ìṣe Olódùmarè bá dé, tí Olódùmarè bá ṣetán láti fà wọ́n yọ kúrò lórí ipò, kò sí nǹkan tán fẹ́ ṣe. Wọn ò ní lè bá Olódùmarè kò mú wípé àwọn ò fẹ́ kúrò, torí Olódùmarè máa fà wọ́n yọ ti gọ̀ǹgọ̀ ti gọ̀ǹgọ̀ ni. Wọ́n ń pa wá láti máa fi jẹ́ kẹ́nu wá dákẹ́. Wọ́n ń pa wá láti máa fi gbà wá lẹ́rù, láti máa fi lé wa lọ. Wọ́n ń pa wá nítorí wípé a béèrè fún ẹ̀tọ́ wa, wọn ò fún wa lóúnjẹ jẹ, wọn ò fún wa níṣẹ́, kò sówó. Wọ́n tún ń fi owó kún owó oúnjẹ, bẹ́ẹ̀ sì ni wọn ò dá owó sílùú fáwọn èèyàn láti máa róúnjẹ. Ayé ìnilára ni wọ́n ń fún wa yìí. Àwọn olówó ló ń ṣọ̀rẹ́ olówó, olòṣì ló ń ṣọ̀rẹ́ olòṣì nílẹ̀ káàárọ̀ òjìrì. Tẹ́ bá ní pé kẹ́ wá wo àwọn tó pọ̀ jù nínú àwọn olówó, olòṣì ló pọ̀ jù nínú olówó. Àwọn ọmọ kéékèèké wọ́n ń rọ́kàn rọ́jú, wọ́n ń rọ́jú jayé. Irú èmi yìí náà, mo jẹ́ victim ẹni tó rọ́jú jayé kó tó di pé mo jagun ká tó rí epo. Ẹ̀yin ọmọ káàárọ̀ òjìrì, ẹ má bẹ̀rù, kò sí ìbẹ̀rù lọ́rọ̀ yín. Ẹ lọ wo ìtàn, ìtàn yín ó wà ní àkọsílẹ̀. Àwọn Ifá ti sọ wípé a máa kúrò lóko ẹrú. Ẹ dìde, ẹ má jẹ́ kí wọ́n fi ìbọn àwọn sójà, ẹ má jẹ́ kí wọ́n fi halẹ̀ mọ́ yín. Ṣé ráwọn sójà yẹn, tán bá rí wípé gbogbo wa ti dìde tán, àwọn náà máa pe ẹ̀dọ̀fin inú wọn, wọn ò ní jà fún wọn mọ́. Àwọn gan máa padà realize wípé àwọn làwọn ń jà fún, nítorí pé wọn ì tí rí millions of people, òun ló ń jẹ́ kán máa halẹ̀ mọ́ wa. Ẹ má jẹ́ kán halẹ̀ mọ́ wa, nítorí wípé ẹ̀tọ́ wa ni. A ní right fún self determination. British ò lè jókòó sínú country ẹ̀ kó máa sọ fún wa bá ṣe máa ṣe ìgbésí ayé wa, pẹ̀lú àwọn àgbààgbà tí wọ́n parapọ̀, tí wọ́n fi parapọ̀ mọ́ British láti máa bà ayé wa jẹ́. Ẹ jẹ́ ká put stop to violation, ẹ jẹ́ ká put stop to corruption. Nàìjíríà ó gbọ́dọ̀ break ní káwọn ọmọ káàró òjìrì ká ba lè nísinmi. Kò sí bí ẹ ṣe lè package Nàìjíríà tó, Nàìjíríà máa padà break ní, nítorí pé gbogbo the whole world gan mọ̀ wípé Nàìjíríà is a evil country. Evil country ní Nàìjíríà. Kò sí bá ṣe fẹ́ ṣe ṣe. Tá a bá ṣì wà lábẹ́ Nàìjíríà, ṣì wà lábẹ́ British. Ó dìgbà tí Nàìjíríà bá break ká tó gba òmìnira lọ́wọ́ British. Tí Nàìjíríà ò bá break, àwọn British ló sì máa máa control ọmọ wa gẹ́gẹ́ bí wọ́n ti ń control àwọn forefathers wa bọ̀ sẹ́yìn. Kò dẹ̀ sí nǹkan tẹ́yàn kan fẹ́ ṣe sí, nítorí pé wọ́n ready láti gbé wa gbẹ.
Wọ́n ready láti pa wá run. Wọ́n dẹ̀ máa pàdé àpòpọ̀ pẹ̀lú àwọn Arab láti kó wa sínú oko ẹrú ẹlẹ́ẹ̀kejì. Ọmọ ìyá ni wọ́n o. Ẹ má rò pé wọn kì í ṣe ọmọ ìyá. Arab àti British àti àwọn aláwọ̀ funfun, ọmọ ìyá kan náà ni wọ́n, source kan náà ti jọ ṣàn wá. Tẹ́ bá lọ mọ history wọn dáadáa, wọ́n ń pa ọwọ́ pòpọ̀ láti fi fìyà jẹ wá ni. Ẹ jẹ́ ká dìde fún orísun wa. Ẹ jẹ́ ká dìde fún generation wa. Ẹ má sọ wípé káwa náà máa bọ̀ nílé. A ti ṣiṣẹ́ takuntakun, iṣẹ́ là ń ṣe láti fi ṣí yín létí. Ẹ̀yin ló kù kẹ́ ẹ dìde, ẹ dìde fún ẹ̀tọ́ yín. Ẹ má jẹ́ kí wọ́n fi ikú dún màwúrú màwúrú mọ́ wọn yín. Kò sígbà tá à ní kú. Ṣé ẹ fẹ́ gbọ́, ẹ̀yin ènìyàn wa? Ìgbà wo là ní kú gan? Kò sí ìgbà tí à ní kú. A máa dàgbàdàgbà, a máa kú. Ṣé ká wá kúkú wá fẹ́ kan kú, ká gba ẹ̀tọ́ wa, ká wá reincarnate padà wá sí inú ilẹ̀ yẹn, ká bọ̀ sí bọ́ sí àti ẹ̀wà ní kú, nítorí pé à ní kú lórí nǹkan wa. Èlé mélòó ni Nigeria government fẹ́ pa tán? À ní kú lórí nǹkan wa, torí ilẹ̀ wa ni Olódùmarè ló ṣe fún wa, ló dá fún wa. À ní kú. Ẹ má jẹ́ ká máa lo àsìkò táwa yìí, ó léwu ká máa lo negativity energy. Nǹkan tó bá ṣẹlẹ̀, ẹ jẹ́ ká gbà wípé àmúwá Ọlọ́run ni. Ẹ jẹ́ ká continue. Ẹ má jẹ́ kó sú wa, ẹ má jẹ́ kó rẹ̀ wá. Ẹ jẹ́ ká fi gbogbo àwọn alágàbàǹgebè, ẹ jẹ́ ká fi wọ́n sẹ́yìn. Ẹ jẹ́ ká move forward nínú ìrìn àjò yìí, torí wípé a gbọ́dọ̀ fail. Ẹ̀yin ọmọ káàárọ̀ òjìrè, ẹ gbọ́dọ̀ fail o, torí pé tẹ bá fail, ẹ tún ti bọ́ sí ọwọ́ oko ẹrú títí láé. Tẹ bá dẹ̀ ń rò wípé ìdìbò election òun ló máa gbà yín sílẹ̀, ló máa gba gbogbo ìyà tẹ̀ ń jẹ sílẹ̀, irọ́ lẹ pa. Bí wípé ẹ tún wá ìyà kún ìyà, ìyà ilé tó wá ń bọ̀ ìyẹn ló máa wá worst jù. Ẹ jẹ́ ká dìde, ẹ̀yin ọmọ káàárọ̀ òjìrè. Mo gbàdúrà wípé Olódùmarè, ọba òkè, ọba dániwáyé, á fún yín ní okun àti agbára láti béèrè ẹ̀tọ́ yín lọ́wọ́ àwọn amúnisìn tí wọ́n ti fi 20 ọdún kó àwọn bàbá wa, àwọn ìyá wa, tán tún sì kó wa sóko ẹrú títí di ìsìn. Ọ̀run máa ṣí, Olódùmarè máa gbé yín dìde fúnra ẹ̀, tó jẹ́ wípé ẹ tí ẹ̀ ní kọ̀ bóyá èèyàn kan yìnbọn, àfi tí ilẹ̀ náà bá pín pẹ̀lú àṣẹ Èdùmàrè. Mo kí gbogbo yín o. Èmi ọmọ yín, ìyàwó yín, àbúrò yín, olólùfẹ́ yín, Queen Sheba náà ló wà níwájú yín o. Ẹ pa ọkàn yín papọ̀, ẹ pa ọkàn yín papọ̀. Ikú nǹkan tó rọra ṣẹlẹ̀ lọ́jọ́ta, èyí tó tóbi jù yẹn ló ti ṣẹlẹ̀ sí wa, tó tún ń ṣẹlẹ̀ sí wa, tó tún sì ń ṣẹlẹ̀ sí wa, tí ò dẹ̀ tí ì stop. Àwa la gbọ́dọ̀ stop ẹ̀. Ẹ má jẹ́ kí yẹn dẹ́rù bà wá. Ẹ rántí ìgbà tó ń dún bú àwọn ọmọ wa tó máa fi ń wọ̀n wá. Ẹ rántí bí wọ́n ṣe kó àwọn bíi 20 kan sínú igbó tó ń gé orí wọn. Ṣé yẹn la fẹ́ máa ṣe? Ṣé ikú yẹn gan, ṣé kò gbóná ju eléyìí tó ṣẹlẹ̀ ní ọjọ́ ta lọ? Ìyẹn dẹ̀ ló máa worst jù, torí pé nǹkan tó fẹ́ ṣe fún wa ni nǹkan tó ti ṣe fún gbogbo àwọn Haúsá tó ti gbalẹ̀ wọn tán. Ẹ fẹ́ kán tó wá ṣe fún wa. Tá a bá sọ wípé òkè wa ò fẹ́ lọ bá Mùhàmmọ̀, ẹ gbà wípé Mùhàmmọ̀ àwọn Fúlàní wọ́n bọ̀ wá bá òkè títí wa o. Ó dìgbà kan náà, ó dire. Tí n bá tún ti ní nǹkan míì tí mo fẹ́ wá bá yín sọ, màá padà wá. Ẹ kú àtẹ̀mọ́ra. Àwa agitators, àwọn leaders, wọn ò disappoint yín o, àmọ́ kò sí agbára tó láti fi guide àwọn ọmọ Yorùbá. Ohun àwọn náà káwọn náà guide yín, kí ẹ̀mí kan má jábọ́, ká fi gba Yorùbá nation. Àmọ́ ẹ béèrè, níbo lágbára wà? Agbára wà lọ́wọ́ àwọn Fúlàní, agbára wà lọ́wọ́ àwọn leaders wa tí wọ́n fi agbára yọ wá lẹ́nu ẹ. Àmọ́ Olódùmarè tọba tó wá ní agbára ju gbogbo wa lọ, á wá bá wa tàn mọ́lẹ̀ sí ìrìn àjò yìí, á sì gbé wa dé ilẹ̀ ìlérí pẹ̀lú àṣẹ Èdùmàrè, àṣẹ Olódùmarè.